Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó mọ̀ nípa wa tó jẹ́ wípé àwa ni a fi hàn fún un wípé nípa jíjẹ́ olódodo sí àwọn nǹkan tó ti fi sí wa lọ́wọ́ tẹ́lẹ̀, a ti fi hàn fún un wípé ẹni tó ṣe é gbọ́kànlé ni wá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sínú ọkàn wa. Ẹ ṣí wa ní etí. Ẹ fún wa ní okun láti lè tẹ̀lé ọ̀rọ̀ yín tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe fún ìgbà kan. A wà ní inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, orí 18 la wà. A ti ṣàlàyé ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹfà. Orí 18 túmọ̀ sí orí 18, ìyẹn ni pé a ti ṣàlàyé ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 6. Ní báyìí mo fẹ́ kà fún wa láti ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkọkànlá. A ó sì gbìyànjú láti ṣàlàyé rẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Nítorí náà ẹ jẹ́ ká ka Bíbélì wa, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa síbẹ̀. Ó sọ wípé, ó ní pé ó lọ kúrò níbẹ̀, ó wọ ilé ọkùnrin kan tí à ń pè ní Títù Jọ́stù, ẹni tí ó ń sin Ọlọ́run, tí ilé rẹ̀ fi ara mọ́ sínágọ́gù tímọ́tímọ́, àti Crispu olórí sínágọ́gù, ó gba Olúwa gbọ́ pẹ̀lú gbogbo ilé rẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn ará Kọ́ríńtì nígbà tí wọ́n gbọ́, wọ́n gbàgbọ́, a sì baptisi wọn. Olúwa sì sọ fún Pọ́ọ̀lù ní ojúran pé, má bẹ̀rù, sáà má sọ̀, má sì pa ẹnu rẹ mọ́, nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lé ara, nítorí mo lé ènìyàn púpọ̀ ní ìlú yìí. Ó sì jókòó níbẹ̀ lé ọdún kan, òun oṣù 6, ó ń kọ́ni lé ọ̀rọ̀ Ọlọ́run láàrin wọn. Níbi tí a kà yìí, àkókò ẹ̀kọ́ bíi méjì ni a fẹ́ mú jáde ńbẹ̀. Ọ̀kan wà tó wà nínú ẹsẹ̀ ìkẹjọ. Tí n bá tún ẹsẹ̀ ìkẹjọ yẹn kà, ẹ jẹ́ á tún kà. Ó ní pé àti Crispu olórí sínágọ́gù, ó gba Olúwa gbọ́ pẹ̀lú gbogbo ilé rẹ̀, àti ọ̀pọ̀ nínú àwọn ará Kọ́ríńtì nígbà tí wọ́n gbọ́, wọ́n gbàgbọ́, a sì baptisi wọn. A ó rí i pé níbẹ̀ yẹn, a rí wípé Bíbélì sọ pé nígbà tí wọ́n gbọ́, wọ́n gbàgbọ́. Ìyẹn ni pé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí Pọ́ọ̀lù àti àwọn yòókù tí wọ́n wàásù, wọ́n wá gbàgbọ́ látàrí ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fẹ́ gba Ọlọ́run gbọ́ fún nǹkan kan tàbí òmíràn, bóyá nǹkan tó ní í ṣe pẹ̀lú ti ara wa ni o, tàbí nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹlòmíràn, bóyá nǹkan tá a nílò àti oríṣiríṣi nǹkan tá à ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, tàbí nǹkan tá à ń gbàdúrà nípa rẹ̀, tá à ń wojú Ọlọ́run fún, tó sì mọ̀, tá a sì mọ̀ yìí pé a nílò láti gba Ọlọ́run gbọ́, pàápàá jùlọ tá a bá ti wo inú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Nǹkan kan tó ya tí a lè ṣàkíyèsí nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù ó ní wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbàgbọ́ àwọn ènìyàn tó gba iṣẹ́ ìyanu, tó rí iṣẹ́ ìyanu gbà láti inú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, òun ló ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú agbára Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù, ló sì mú wọn lára dá, ló fún wọn ní iṣẹ́ ìyanu tí wọ́n rí gbà. Nítorí náà ìgbàgbọ́ ṣe pàtàkì nínú wípé èèyàn ń rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, tàbí bóyá èèyàn tiẹ̀ ń bá Ọlọ́run rìn. Bíbélì sọ wípé ó ní láìsí ìgbàgbọ́ a kò lè wu Ọlọ́run. Eléyìí ló ń sọ fún wa bí ìgbàgbọ́ ṣe ṣe pàtàkì tó. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sí lélẹ́yìí, a tún máa ń rò wípé bóyá àwa gan, bóyá a nígbàgbọ́ tó, tàbí a máa ń pòǹgbẹ wípé kó sì jẹ́ wípé bóyá a nígbàgbọ́ ju báyìí lọ. Èèyàn kan tiẹ̀ wà tó yẹ pé Jésù Kristi fẹ́ wòsàn. Kí Jésù kó tó wòsàn, ó wá sọ, Jésù béèrè lọ́wọ́ ẹ̀, Jésù ní pé ṣó gbàgbọ́? Ó ní pé mo gbàgbọ́, ṣùgbọ́n ran ìgbàgbọ́ mi lọ́wọ́. Ìyẹn ni wípé bí iyèméjì bí ọ̀kọ̀ọ̀kan sì fẹ́ wà nínú ẹ̀, nítorí pé ó ń wò pé mo gbàgbọ́ tàbí mo fẹ́ gbàgbọ́, ṣùgbọ́n nǹkan kan tó wà nínú mi tó jẹ́ wípé ó fẹ́ máa jẹ́ kí n ṣiyèméjì tí ò jẹ́ kí gbàgbọ́ mi ó fẹsẹ̀ rinlẹ̀. Nítorí náà ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ máa ń nígbà míì, pàápàá jùlọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní pé a wò wípé bóyá nǹkan kan wà táwọn wojú Ọlọ́run fún, ṣùgbọ́n tó jẹ́ wípé a nígbàgbọ́ tó. Nǹkan kan tí mo fẹ́ sọ fún wa, tí mo fẹ́ pàkíyèsí wa sí látinú ẹsẹ̀ yìí, ó ní bí ìgbàgbọ́ ṣe ń wá. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 tó sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Irú èrò tó wà nínú ẹsẹ̀ yẹn, òun náà ni nǹkan tá a rí ní báyìí. Bíbélì sọ pé nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbàgbọ́. Ẹ jẹ́ n sọ fún wa wípé nǹkan téèyàn ò bá gbọ́ kò ṣeé ṣe láti gbàgbọ́.
Tá a bá tiẹ̀ wo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ìgbàgbọ́ gan, tá a bá ṣe àpín, tá a bá pín ọ̀rọ̀ yẹn sí méjì, ó ní í ṣe pẹ̀lú kéèyàn gbọ́, ó sì ní í ṣe pẹ̀lú pé èèyàn gba nǹkan tó gbọ́ ńlá fi ń pè ní ìgbàgbọ́. Nítorí náà kò ṣeé ṣe láti gba nǹkan téèyàn ò gbọ́, kò ṣeé ṣe láti gbàgbọ́. Ọjọ́ kan wà tó yẹ kí mo fẹ́ wàásù fún àwọn kan níbì kan. Níbi tí mo ti fẹ́ wàásù nípa ìgbàgbọ́ náà ni ìbéèrè tí mo fi bẹ̀rẹ̀ wàásù yẹn ni pé mo kọ́kọ́ bi wọ́n léèrè. Mo ní pé mélòó nínú wa ló gbàgbọ́ ń bí báyìí? Gbogbo èèyàn nawọ́ sókè. Nígbà tí wọ́n nawọ́ sókè, mo wá bi wọ́n léèrè ìbéèrè kan. Mo ní pé kí ni nǹkan tí mo ti sọ tẹ́ ẹ gbàgbọ́? Wọn à lè dáhùn nítorí wípé wọ́n kàn sọ pé àwọn gbàgbọ́ ni. Mo fi yẹn ṣàpẹẹrẹ fún wọn wípé kò ṣeé ṣe láti gba nǹkan téèyàn ò bá tí ì gbọ́, kò ṣeé ṣe láti gbàgbọ́. Nítorí náà orísun ìgbàgbọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí sọ fún wa wípé téèyàn ò bá bìkítà fún gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí kíka ọ̀rọ̀ Ọlọ́run, kò síbi tó ti fẹ́ rí ìgbàgbọ́. Ìgbàgbọ́ ò kì í dédé fò mọ́ọ̀yàn. Tá a bá wò kí bóyá ìgbàgbọ́ wa ò fẹsẹ̀ rinlẹ̀, nǹkan tá a ṣe ni wípé a ó gbìyànjú láti fara wa jìn fún kíkọ́ tàbí gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí nǹkan tó jẹ́ wípé ìgbàgbọ́ wa ò jinlẹ̀ nípa rẹ̀ yẹn. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ wípé èèyàn ń wò wípé ìgbàgbọ́ mi nípa ìwòsàn, nípa pé mò ń gba Ọlọ́run gbọ́ fún ìwòsàn, bóyá ìgbàgbọ́ mi ò fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, kí ni nǹkan tó yẹ kí n ṣe? Òun ni wípé kí n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí n gbìyànjú láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́, tàbí kí n wá àwọn ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ tó jẹ́ wípé, tó ní í ṣe pẹ̀lú ìwòsàn, tó jẹ́ wípé yóò jẹ́ kí ìgbàgbọ́ mi nínú agbára Ọlọ́run láti woni sàn, yóò jẹ́ kó ráàyè fẹsẹ̀ rinlẹ̀ dáadáa, débi wípé tí n bá ń gbàdúrà, iyèméjì òfin ní kò ní sọ jáde nínú mi lọ títí, nítorí wípé ìgbàgbọ́ mi ti rinlẹ̀ nínú nǹkan yẹn. Ara ọ̀nà tó jẹ́ wípé èèyàn fi ń bá Ọlọ́run rìn débi wípé àní síyèméjì nípa ìlérí Ọlọ́run nìyẹn, nítorí wípé ọ̀rọ̀ yẹn ti fẹsẹ̀ rinlẹ̀ ní ọkàn wa. Nítorí náà orísun ìgbàgbọ́ ò ní pé èèyàn ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ yàtọ̀ sí ògbójú wípé èèyàn kàn sọ pé ah, má gbàgbọ́, tí mi ò ní sí iyèméjì, má rí pé tí iyèméjì bá fẹ́ sọ lọ́kàn mi báyìí, mi ò ní gbà láàyè. Ògbójú nìyẹn. Tàbí kí wọ́n sọ pé èèyàn ń lo agbárí, ò nìyẹn. Ìyẹn yàtọ̀ sí ìgbàgbọ́. Ìgbàgbọ́ ò lè, a lè ní ìgbàgbọ́ àyàfi tí a bá fara wa jìn fún ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígbọ́, kò kàn ṣe wípé bóyá kákan rí sọ pé bóyá a ti gbọ́ lẹ́ẹ̀kan o. Nípa gbígbọ́ àti títẹ̀síwájú láti gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní ìgbàgbọ́ yẹn ló fi lè fẹsẹ̀ rinlẹ̀ dáadáa nínú ọkàn wa. Nítorí náà ẹ jẹ́ á ṣèpinnu gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wípé tí a bá fẹ́ kí ìgbàgbọ́ wa rinlẹ̀, kí ni nǹkan tá a ṣe? Òní wípé a fara wa jìn fún ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá sì ti rí wípé ìgbàgbọ́ wa wípé kò lágbára mọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òní kí bóyá a ti jìnnà sí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run òní ìgbàgbọ́ wa. Ìyẹn ni ẹ̀kọ́ kìíní tí mo kọ́kọ́ fẹ́ ká rí ní abala tí a kà yẹn. Ẹ̀kọ́ kejì tí mo fẹ́ ká kọ́ ní abala tí a kà yẹn, ó wà ní ẹsẹ̀ ìkẹsàn-án sí ẹsẹ̀ ìkọkànlá. Nǹkan kan wà níbẹ̀ tí mi ò ní tún kà, ṣùgbọ́n abala díẹ̀ wà níbẹ̀ tó jẹ́ pé màá ra pàkíyèsí wá sí. Ẹ wo nǹkan tí Ọlọ́run sọ, tá bá ka gbólóhùn tó kẹ́yìn nínú ẹsẹ̀ ìkẹsàn-án yẹn, ó ní pé má bẹ̀rù, sáà má sọ̀, má sì pa ẹnu rẹ mọ́, nítorí èmi wà pẹ̀lú rẹ, kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára, nítorí mo lé ènìyàn púpọ̀ ní ìlú yìí. Nígbà tí mo ka bíbá yìí, ara nǹkan tó jẹ́ wípé ó ṣe kàyéfì fún mi ni wípé èmi rò wípé nǹkan tó yẹ, bóyá nǹkan tó yẹ èmi ń retí pọ́lọ́run ó sọ fún Pọ́ọ̀lù, ó ní wípé má bẹ̀rù, agbára mi wà pẹ̀lú rẹ̀. Lóòótọ́ agbára Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀, ìwà láàyè Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí mímọ́ ó wà pẹ̀lú Pọ́ọ̀lù. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run sọ fún yẹn, ó ṣí ojú wa sí nǹkan kan pàtó. Ó ní ìdí ẹ̀ tí wọn ò fi ní lè ṣe Pọ́ọ̀lù ní ibi kankan. Ó ní wípé òun ní ọ̀pọ̀ ènìyàn ní ìlú yẹn. Eléyìí sọ fún wa wípé a jẹ́ wípé tọ́lọ́run bá wo ìlú kan tàbí agbègbè kan, Ọlọ́run mọ àwọn tó ní níbẹ̀. Ọlọ́run mọ iye àwọn tó ní níbẹ̀ tó kà gẹ́gẹ́ bíi tiẹ̀. Fún àpẹẹrẹ, ó ní wípé ní ìlú yẹn, ó ní mo ní ọ̀pọ̀ ènìyàn. Ẹ rí i pé tí èèyàn ò bá gbèrò láti ka iye èèyàn tó wà ní agbègbè kan, a lè sọ wípé wọ́n pọ̀ tàbí wọ́n kéré. Nítorí pé èèyàn ti kọ́kọ́ gbèrò láti wò wípé, láti béèrè ẹ̀ léèrè wípé èèyàn mélòó ni mo ní bí báyìí.
Ń ló fi lè dáhùn ìbéèrè kejì yẹn wípé ṣé wọ́n pọ̀ tàbí wọn ò pọ̀. Nítorí náà Ọlọ́run sọ fún un, ó ní wípé mo ní ọ̀pọ̀ ènìyàn níbí báyìí. Nítorí náà a jẹ́ pé níbẹ̀ yẹn Ọlọ́run mọ iye àwọn tó ní, ó sì mọ àwọn tó jẹ́ tiẹ̀ nílùú yẹn. Eléyìí ló ń sọ fún wa wípé tọ́lọ́run bá fẹ́ wò wípé ṣé iṣẹ́ mi ò di ṣíṣe ní ìlú yìí, kí nìkan tọ́lọ́run ó sọ? Á sọ wípé mo ní ọ̀pọ̀ àwọn ènìyàn níbí báyìí, nítorí náà iṣẹ́ mi ò di ṣíṣe. Tí wọ́n bá tán tẹ́yìn bá bi Ọlọ́run léèrè gan wípé ah, ó sọ pé o ní ọ̀pọ̀ ènìyàn ní ìlú yìí, àwọn wo ló níbẹ̀? Ó sọ pé ah, mo ní Kẹ́mi ní ìlú yìí, mo ní Ṣẹ́gun ní ìlú yìí, mo ní Ṣadé ní ìlú yìí, mo ní Táíwò ní ìlú yìí. Ìyẹn ni kí ó mọ àwọn tó jẹ́ tiẹ̀ nípa wípé àwọn yẹn wọ́n ṣe é gbẹ́kẹ̀lé. Lọ́lọ́run fi sọ fún Pọ́ọ̀lù pé má bẹ̀rù, ìwọ má fòyà ń tiẹ̀, nítorí pé nílùú yìí o, mo ní ọ̀pọ̀ àwọn ènìyàn. Ó tọ́ Ọlọ́run ti kà wípé mo ní Ṣadé nílùú yìí, mo ní Táíwò, mo ní Kúnlé, mo ní Kẹ́mi. Ó ti ka gbogbo àwọn tó ní nílùú yẹn. Nítorí náà eléyìí ń sọ fún wa wípé ní ìsìn tọ́lọ́run bá wo ìlú kan, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tó bá yẹ pé ẹ̀yin jẹ́ ẹni tó farajìn fún Ọlọ́run, kí ni nǹkan tọ́lọ́run ó ṣe? Ọlọ́run ó kà yín mọ́ wípé ní agbègbè yẹn o, tàbí ní àdúgbò yẹn o, tá a bá wo Iléṣà ní ìsìn, tàbí tá a bá wo Ìlọrin, tàbí tá a bá wo Ìbàdàn, tá a bá wo Ògbómọ̀ṣọ́, tá a bá wo tá a bá wo Ṣàgámù, tá a wo Ìjẹ̀bú Òde, mo ní ẹni báyìí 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 níbẹ̀. Nítorí náà tí a bá ń wò wípé iṣẹ́ Ọlọ́run ó di ṣíṣe, àwọn yẹn lọ ní ẹni tí Ọlọ́run ó gbára lé wípé mo gbọ́kànlé ẹni báyìí pé yóò ṣiṣẹ́ mi. Ṣé mọ̀ pé ní òótọ́ a máa ń sọ̀rọ̀ nípa wípé àgbẹ́kẹ̀lé Ọlọ́run, àgbẹ́kẹ̀lé Ọlọ́run, pé ó yẹ ká gbára lé Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹsẹ̀ yìí ló tún fi hàn wá wípé ọ̀nà mìíràn wà tó yẹ pé Ọlọ́run ti máa ń gbẹ́kẹ̀lé àwa náà. Ìyẹn ni wípé Ọlọ́run ó gbàgbọ́ nínú wa wípé a ó ṣiṣẹ́ òun. Nítorí wípé bóyá ní oríṣiríṣi ọ̀nà nípa ìhà tá a ti kọ síṣẹ́ Ọlọ́run, a ti fi hàn fún Ọlọ́run wípé a jẹ́ni tó ṣe é gbára lé. Tí wọ́n bá sọ pé Ọlọ́run mọ̀ èèyàn, wípé Ọlọ́run ló mọ̀ wá dáadáa, lóòótọ́ ni Ọlọ́run mọ̀ wá. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìmọ̀ Ọlọ́run, àwọn ìmọ̀ kan wà tó wà nípa Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀, ìhà tá a ti kọ sí. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tọ́lọ́run mọ̀ nípa wa nítorí pé òun ló dá wa, tó yẹ pé ẹlẹ́dàá ni, torí pé òun ló dá wa, nítorí náà ó mọ ohun gbogbo nípa wa. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó mọ̀ nípa wa tó jẹ́ wípé àwa ni a fi hàn fún un wípé nípa jíjẹ́ olódodo sí àwọn nǹkan tó ti fi sí wa lọ́wọ́ tẹ́lẹ̀, a ti fi hàn fún un wípé ẹni tó ṣe é gbọ́kànlé ni wá, ẹni tó ṣe é gbáralé ni wá. Nítorí náà tó o bá fẹ́ kí iṣẹ́ rẹ di ṣíṣe níbi báyìí báyìí, mo jẹ́ni tó ṣe é gbáralé, mo jẹ́ni tó ṣe é gbọ́kànlé wípé iṣẹ́ rẹ ó di ṣíṣe. Irú nǹkan báyẹn náà, irú ẹ̀rí bẹ́ẹ̀ náà lọ́lọ́run jẹ́ nípa Abrahamu. Tá a bá wo inú ìwé Genesis, ẹ já wo inú ìwé Genesis orí 18, Genesis orí 18. Bíbélì sọ fún wa nípa Abrahamu. Orí 18 yẹn ní orí 18. Ẹ já wo ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Nítorí mo mọ̀ ọ́ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Abrahamu wá fún un. Ṣé rí ń bẹ̀ yẹn? Ọlọ́run sọ fún Abrahamu, ó sọ nípa Abrahamu wípé ó ní òun mọ̀ ọ́n, ó ní nítorí mo mọ̀ ọ́ wípé ìwọ ó kọ́ àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ láti rìn ní ọ̀nà Olúwa. Ṣé Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ nípa gbogbo èèyàn ni? Rárá. Kí ló tọ́lọ́run ò lè sọ bẹ́ẹ̀ nípa gbogbo èèyàn? Nítorí pé kò ń ṣe gbogbo èèyàn ló ti jẹ́ olótìtọ́ gẹ́gẹ́ bí Abrahamu. Nítorí náà ìmọ̀ tọ́lọ́run ń fi hàn nípa Abrahamu yẹn, ìmọ̀ tó ní í ṣe pẹ̀lú wípé Abrahamu ti fi hàn nínú àwọn nǹkan mìíràn wípé òun jẹ́ olóòótọ́. Nítorí náà nípa bẹ́ẹ̀, ẹ rí i pé nǹkan táwọn olóyìnbó máa ń pe irú nǹkan bẹ́ẹ̀ òun ni pé èèyàn develop reputation, tàbí èèyàn ti fi hàn wípé òun jẹ́ ẹni tó jẹ́ wípé ó ṣe é trust. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ò ní gbàgbọ́ nínú gbogbo wa, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé Ọlọ́run ò ní lè fi lé wa lọ́wọ́, tí ò ní lè gbára lé wa nípa rẹ̀, nítorí wípé ní àwọn ọ̀nà kan nínú ayé wa a ti fi hàn fún pé a jẹ́ ẹni tó jẹ́ pé kò ṣe é gbára lé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.